Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀, mo ti sorry, but I will keep on saying it. Whatever, anything tí àwọn Yorùbá ṣe fún wa ní dáadáa, bóyá gift ni o, bóyá ó bá wa wáṣẹ́ ni o, bóyá ó fún wa lówó ni o, bóyá ó fún wa lóúnjẹ ni, ẹ yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn torí àṣìṣe sí wọn lọ́wọ́, because ẹni tó dúpẹ́ oore òní kò lè rí mi gbà. And especially àwọn family ta ní ní Nàìjíríà lọ̀rọ̀ yìí máa bá wí jù. It's so sad and ó wà, ó máa ń jẹ́ kí inú ẹlòmíì pé kíyàn ní aláìmoore ní ẹbí, ní ọ̀rẹ́, ní bàbá, ní ìyá, lẹ́gbọ̀n, lábúrò. Kò dáa kíyàn má grateful láyé yìí, because sometimes when you are not grateful for little things, Ọlọ́run ò ní fi ńlá lọ́lúwẹ̀. Don't take anybody for granted. Tíyàn bá ṣe nǹkan fún yín, ẹ lanu, ẹ sọ pé thank you. Effort ẹ ní láti máa béèrè pé kó ṣe nǹkan fún yín, ẹ ní effort yẹn náà. Tó bá ṣe nǹkan fún yín, ẹ má pretend bí ẹ pé ẹ rántí nǹkan tó ṣe fún yín. Just say thank you, God bless you. And tó bá show gratitude, Ọlọ́run pàápàá ò ní gbàgbé onítọ̀hún náà. Ọlọ́run á bless onítọ̀hún. A lot of times, àwọn tó kì í show gratitude, wọ́n máa tọrọ kú ni, kì í ṣèpè. Then tí o bá ṣe nǹkan fún ẹ, tó bá wò pé bíntín ló ṣe fún ẹ, jókòó níjọ́ kan, kó ronú pé ṣé o wọ́n wù ẹ́ láti ṣe nǹkan fún ẹ? Kí ni ìwọ gangan ṣe fún wọn rí? Ó yẹ kí a máa béèrè lọ́wọ́ ara pé kí ni mo ṣe fún lágbájá rí? Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lónìí, bóyá ká ṣe dáadáa níwájú Ọlọ́run, kọ́lọ́run lè bless wa mọ̀. Lẹ́yìn tó bá ṣe nǹkan fún wa, ẹ má yẹ ká fi gbogbo owó yẹn jẹ gúgúrú, ká má fi jẹ pa. Ẹ yẹ ká tie owó yẹn síbì kan, ká lè rí return nínú owó yẹn, because some people wọ́n fún wọn 100,000, ẹ ná gbogbo owó yẹn jẹ. Ẹ mọ àwọn tó ń fún yín lówó yẹn, ẹ mọ nǹkan tó ń go through bí ẹlòmíì ń pa ebi mọ́nú ni láti ṣe nǹkan fún Nàìjíríà. Some people, wọn ò nílé, bóyá wọ́n squat lọ́dọ̀ èèyàn ni wọ́n ń fowó ránṣẹ́ sí Nàìjíríà, but ẹ wá jẹ́ aláìmoore. Kò sí nǹkan tí èèyàn ṣe tó jọ yín lójú rí. Pẹ̀lú ẹ̀ náà, tí ẹ bá tiẹ̀ tún wá ní sọ pé thank you, ẹ máa bọ onítọ̀hún yẹn jẹ́. Nobody owe you shit. I'm sorry to use that word. Nobody owes you. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún yín. I don't care tó ẹ pé ọmọ yín ló ṣoore fún yín, ẹ̀gbọ́n yín ni, àbúrò yín, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ tó bá dúpẹ́ oore àná o, á rí ọ̀pọ̀lọpọ̀ gbà. But when you cannot say thank you, God will never bless that kind of people. Ọlọ́run ò sí nídìí àbòsí. Bóyá ká lanu wa. Ọ̀pọ̀lọpọ̀ náà, Ọlọ́run á ṣe nǹkan fún yín, ẹ dákẹ́ tẹ́ bá ṣe rí nǹkan yẹn, not going back to God tó ṣe nǹkan yẹn pé thank you, God, because God listens to prayer, and sometimes God ń wo heart wa genuinely pé is this people genuine or is a fake person? And if you are a fake person tó rò pé àwọn èèyàn mọ̀, a lot of people know who is real and who is fake nígbà míì. But yín ò sọ pé wọ́n ní ṣoore fún yín. Bọ́ ẹ lanu yín, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún yín, kẹ́ lè rọ́pọ̀lọpọ̀ gbà. Ìkà ni pé kíyàn ṣe nǹkan fún yín, kẹ́ má lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìkà ni. To me personally, ẹ love onítọ̀hún yẹn ni, because àwọn òyìnbó pàápàá, tá a bá lọ kí wọ́n lé, wọ́n fún wa lọ́rẹ́ǹjì, wọ́n fún wa lápò, a máa ń lanu àdúpẹ́ lọ́wọ́ wọn. Kábà sọ pé èèyàn á send 100,000 sẹ́lómi, 200,000, 250,000, even 10,000 ní bá ṣe ń sọ yìí. Reluctantly lẹ́lòmíì máa dúpẹ́, á ṣe báyìí, thumbs up fún yàn. Ẹlòmíì ò tiẹ̀ ní dúpẹ́ rárá. Ọlọ́run ò sí lẹ́yìn ìka èèyàn. And check yourself, àwọn tó máa ń ṣe irú nǹkan báyìí, tó kì í show gratitude, tó wà grateful, wọn kì í ní, wọn máa tọrọ kú ni, kì í ṣe bí èpè. It's not a curse, because Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí. Bọ́ lánú ẹ kó dúpẹ́ lọ́wọ́ anybody. Anything tó bá ṣe fún ẹ, just say thank you, I'm grateful and God bless you. Tó bá dé sọ̀rọ̀ wọn láì dáa, ẹ má jókòó síbẹ̀ láti bà wọ́n jẹ́ tẹ́ bá fẹ́ kọ́ lọ́n ba ayé yín jẹ́. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. And for me, I will be grateful. Kò sí nǹkan tí èèyàn, even ọkọ mi pàápàá tó bá ṣe nǹkan fún mi, I will say thank you. Àwọn ọmọ mi tó bá ṣe nǹkan fún mi, I say thank you, because wọ́n lè má ṣe, Àìmọye ọkọ tó ń ṣe nǹkan fún ìyàwó, àìmọye ìyàwó tó ń ṣe nǹkan fọ́kọ, àìmọye àwọn ọmọ tó ń ṣe nǹkan fún àwọn òbí wọn. So whatever our kids do for us or does for us or our siblings, friends, relatives, co-employers sí ibi tá a ti ń ṣiṣẹ́, àwọn tó jọ employer ní ibi tá a ti ń ṣiṣẹ́, ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn, because tó bá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, máa rántí, wọ́n máa ṣe more for you. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.